Ire ní ojúmọ́ ire ní mọ̀ọ́mọ́ wa. Àwọn èèyàn tí lọ́pọ̀lọpọ̀ àwọn videos wa, àwọn èèyàn comment ń pọ̀. Wọ́n rí bí ẹni wípé bóyá wá láti ní yà di Muslim, àbí wá láti sọ pé di Christian, àbí pàápàá jùlọ pé mo máa ń tako ọ̀rọ̀ tó ayé jẹ́ pé ọ̀rọ̀ àwọn tó ayé jọ́rọ̀ àfà àbúrò mùsùlùmí. Ọ̀rọ̀ àkọ́kọ́ lè ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí pín sábàlá mẹ́ta. Alákọ̀ọ́kọ́ ni ìní kó o kúrò ní ojú ọ̀nà ẹ̀sìn tó wà kó o bọ́ sí mi. Apáláwo ni ọ́, jókòó bẹ́ẹ̀. A pé oní kankan ni ọ́, jókòó bẹ́ẹ̀. A pé Christian ni ọ́, jókòó bẹ́ẹ̀. A pé mùsùlùmí ni ọ́, ìwọ náà jókòó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní tá a fẹ́ gan ni pé a ti wà madly love in religion, ní tí ò jẹ́ ká tẹ̀síwájú nìyẹn. So téèyàn bá ti wá gbé religion, téèyàn bá ti wá nífẹ̀ẹ́ rẹ̀ ju bó ṣe yẹ lọ, àwọn nǹkan tí ò rí lèyìn mọ̀ sọ, lèyìn mọ̀ rí bí ẹni pé ó rí. Àwọn nǹkan tí ó tọ́ lèyìn mọ̀ rí bí ẹni pé ó tọ́. Bí ọ̀rọ̀ èdè kan tí mo sọ tí mo yẹ pé wọ́n jó Bible àbí Kúránì náà, ẹ̀yin náà wò tó tọ̀rọ̀ Ọlọ́run ni àní ìsọ̀rọ̀ Ọlọ́run, but inú pépà wọn kọ sí ọ̀rọ̀ Ọlọ́run tó kọ ní pépà, tí àwọn ní pépà ò ní jó ni. Ẹ àwọn kan nìyẹn kí n gbé Kúránì wá ipe tí bá ti wá sọná sí káwo tí ó ṣẹlẹ̀. Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí mi tó ti jù tó ti ṣẹlẹ̀ sí mi lọ nígbà mo fowó ara mi tí mo kówó tí mo lọjà mo lọ ra Kùránì.
Printed copy.
Printed copy tí èsì kó Ọlọ́run náwó láti sánmọ̀ ó gbé lẹ̀, káyọ̀ Ọlọ́run náwó láti sánmọ̀ gan ó gbé lẹ̀, bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ ṣe máa ń rò bọ́lọ̀ náwó láti sánmọ̀ ó gbé lẹ̀, akọ́lọ́ náwó láti sánmọ̀ ó gbé lẹ̀ ni. Nígbà tí wàá print àsọ̀nà tó pọ̀, tẹ print àsọ̀nà tó pọ̀ sórí pépà náà, òun náà tún ní jó. So ní tí mo sọ lọ, mo ti kọ́ fìyà jẹrà mi gan pé mo mú ara mi lọ rà, mo wá dáná sun ìbọn ọ̀nà owó rẹ̀ bí sàní ti bẹ̀rẹ̀, mo wá sáná sówó mi, mo wá fi hàn gbogbo yín. Ìyàwó ló fẹ́ ju gbogbo yín lọ tí wàá ní pé ìyàwó ló fẹ́ fi jẹ mí, àbí èyí tẹ́mi fi ń jẹra mi tí mo waste owó ara mi. So láì tẹ̀ wáyé náà, ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí dáa ní kẹ́ ẹ, but ẹ má gbé religion yẹn tako làákà yín, ẹ má gbé ó, ẹ ti nífẹ̀ẹ́ rẹ̀ jù, ẹ ti nífẹ̀ẹ́ rẹ̀ jù, ẹ ti nífẹ̀ẹ́ religion yẹn jù. Ó dàbí ìgbà táyé pé wọ́n á gbé fún yín pé ó yá sámọ̀ ṣe, ẹ sámọ̀ ṣe, ẹ tó bá ti ṣe lóòrò ju ẹ lọ, ẹ kíríkẹ̀kẹ̀kẹ̀ tó bá ti ṣe tiẹ̀ ò ní dá.
Do or die.
Do or die, iṣẹ́ wí amú nípa bó pa bó pa bó bá pa bó bá bù lẹ́sẹ̀, ìgbóhùn tá a mú nìyẹn. Ìjọ ẹ̀kan rẹ̀ kan láìkí ẹ̀ ní ìwé pọ̀ nú ayé. Bí Bible ṣe wà ní tàrẹ́tà wà ní gbogbo ẹ̀ wà, kò sí ìwé, àwọn ìwé àwọn ìkàǹkà wà, Quran wà, wàá máa lọ́nù lé àwọn ìwé yẹn láti mú knowledge ní knowledge tó wá ti rí pé kò takò làákàyè mẹ́, wàá pick ẹ̀. Ṣé bí ẹ̀yin náà lọ school, ẹ̀yin professor gbogbo yín tígbà tí wà school yẹn tí a fẹ́ ṣe project, ẹ reference ìwé léyìí, ẹ mú knowledge ńbẹ̀, ẹ reference ìwé léyìí, ẹ mú knowledge ńbẹ̀, ẹ reference ìwé léyìí, ẹ mú knowledge ńbẹ̀, ẹ reference tí a ti kọ́ knowledge yọ, ẹ̀yin náà dẹ̀ fi ṣe project yín, ẹ wà padà conclude képe ẹ wà mú képe base project yín lórí ìwé kan péré. Supervisor wọn ní gbèyí lọ́wọ́ yín. Ohun tá à ń sọ gan nìyẹn. So tó bá ti mú ẹ ṣe àwọn èèyàn wà lamẹ́ríkà táyé pé àti ṣọ́ọ̀ṣì àti mọ́ọ̀sì, gọ́ọ̀mẹ̀ntì ń gbowó lọ́wọ́ wọn, wọ́n ń gbowó lọ́wọ́ wọn lórí establishment yẹn, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti táwọn yẹn sọ fún ẹni pé ẹ tó a ti mọ̀ pé kò sí pé mo fẹ́ fi ṣe Ọlọ́run, á dẹ̀ fẹ́ fi ṣe Ọlọ́run àbò fi ṣe Ọlọ́run, òun wàá fi pa táyà mọ̀ pé ò lè ṣe ẹ kó gbà wọlé náà àwọn òòrẹ́. So ẹ̀sìn wa là mú ní mo pé ah ẹ ah ẹ ẹ afẹ́ kíjí mọ̀ ẹ̀yẹ ẹ̀yẹ ẹ̀já sáré dúró títì ẹ̀já sáré kékeré kan àwa mú kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ wá fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ Ọlọ́run, ẹ wá gbọ́ padà ní lédè tí ó mọ̀. Ìbáṣẹ̀ jẹ́ pé èdè ìlú bàbá rẹ lẹ fẹ́ kọ́, lẹ wá mọ́ ẹgbàá dání. Ẹ fẹ́ kọ́ lédè lédè, ẹ wá mọ́ ẹgbàá dání. Táwọn bá ti wá ṣe nǹkan, ẹ wá kó wọn jáde. Mo ní fídíò kan náà tó fẹ́ wá play, tẹ́ bá dé bá ṣe lu àwọn ọmọbìnrin yẹn, bọ́ ó ti dàbí ẹni pé wọ́n di pé ẹni tó ti wá, torí pé ìbàjẹ́ yẹn pọ̀ nínú Islam jù. Kébí akọ́ sínú Kìrìsìtẹ́nì náà, nínú Islam náà sì ni àwọn àfáà gidi wà. That is simple truth. Òótọ́ ọ̀rọ̀ dúró, ó dúró gedegbe, àwọn àfáà gidi wà. But báyìí láwọn àfáà gidi wà, ó rí ẹ̀ ká tó rà àfáà tí wàá pé ọmọ mi ẹjẹ́ lọ fẹ́ Christian náà, ṣé bẹ́ẹ̀ lọ́kàn là ń sìn, ẹjẹ́ àlòfẹ́ ní tá à ń sọ ni gbogbo ohun tí tá à ń sọ ni nípa ìfẹ́, ìfẹ́, ìfẹ́. So torí pé a ti máa wà má ní that religion ní òfin jẹ́ ká lo ìfẹ́. Táìpà kan mú tá a kàn like religion ni pé yes, jẹ́ lọ níbẹ̀ kí n mú knowledge. Táfà náà wò pé jẹ́ lọ ní Bible kí n mú knowledge. A máa gbọ́n sí ni.
Kì í ṣe pé àmọ́ takora wa. So number one point nìyẹn. Ẹ mọ́ gbé ẹ̀sìn lé àti gbẹ́sìn lórí jù. Àní okú ònú ẹ̀sìn rẹ yẹn náà, àní okú ònú ẹ̀sìn rẹ yẹn náà, àti gbẹ́sìn lórí jù. Jẹjẹjẹ break point kan láàrin yẹn kí n tó kú mẹ́yẹn. Nínú ẹ̀sìn ìtọ́lọ́run fẹ́ gangan nìrántí Ọlọ́run. Ẹ ra àwọn tó ẹ nígbà tí Muhammed lọ, ó wá ní ẹ̀ńjẹ̀ mú sọláàtì wá kún ó kílẹ̀ márùn. Ìtọ́ fẹ́ mú jáde mẹ́rin kò ń ṣe irun àbí bó ṣe ṣe yẹn gan fẹ́ mú jáde bí pé rántí ẹ̀ láàárọ̀, rántí ẹ̀ lọ́sàn, rántí ẹ̀ lálẹ́. Ìwọ tó rántí ẹ̀ láàárọ̀, tó rántí ẹ̀ lọ́sàn, tó rántí ẹ̀ lálẹ́, ó ti lọ tó ti lọ sùn. Ìrántí Ọlọ́run gan la fẹ́ yẹn. Ìwọ tó lọ sí ṣọ́ọ̀ṣì, kì í ṣe jọ yẹn, kò sí nǹkan tó special nujo, but tó bá ti dé ṣọ́ọ̀ṣì, wàá porúkọ Ọlọ́run, àrántí ẹ̀. Ìrántí Ọlọ́run tá à ń sọ gan nìyẹn. Bẹ́ẹ̀ lẹ́nìkan náà wà tí ò lọ ṣọ́ọ̀ṣì, tí ò lọ mosque, tó kàn jókòó nulẹ̀, táyé tó bá fẹ́ sùn lálẹ́ báyìí, yóò sì jókòó, yóò sì mọ ronú pọ̀ Ọlọ́run. Ìrántí Ọlọ́run lálẹ́ nìyẹn. Ẹlòmíì lè ronú pọ̀ Ọlọ́run 2 hours, 3 hours tí wọ́n ronú pọ̀ Ọlọ́run. In that same spot náà, á dẹ̀ máa gbàdúrà, máa súre fún rẹ̀. Kó kẹ́ ìtẹ̀sìn fẹ́ gangan nìyẹn. Kì í ṣe pé kó wá mọ mú ẹ̀sìn yẹn kankan. Ah, ẹ̀yin ọmọ ẹ̀ tí lọ lè kéwú, ah, òfò ṣe yín lónìí, ah, ẹlẹ́yà ẹ̀ tí ì kírun, ah, tí ń bàjẹ́ lónìí, ẹ̀ sì, ah, èmi ìyàwó àfà.
Ẹ sì àgbákò.
Ẹ sì àgbákò lónìí. Sẹ́sìn lẹ́yìn tí wọ́n ń ṣe yìí, yàbá gidi inú ẹ. Ṣé Usman tó fọ́díò tó mẹ́sìn fún yín wá, ṣé tó mú Islam wá, ṣé tí wọ́n sọ pé òun ló kàwé àtàwọn àtàbí àyìn bàbá tán gbélé lọ́wọ́ lẹ́ẹ̀ kàwé, àbí ẹ fẹ́ kóyàn lẹ́sìn Ọlọ́run? Ṣé bẹ́ẹ̀ sìn Ọlọ́run lẹ pè é? Ẹsẹ̀ Ọlọ́run lẹ pè náà. Ẹ wọ, ẹ mọ̀jẹ̀ ń pẹ́ lórí yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé inú ẹ̀sìn tá à ń ṣe yìí, ẹ mọ̀jẹ̀ á máa fi disturb ara wa. Ọ̀rọ̀ yìí náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí mo ti sọ tẹ́lẹ̀ o, but àwọn kan ò mọ message tí mò ń pass yẹn gan. Wọ́n rí bí ẹni pé ó fẹ́ mọ́ takọ̀ nǹkan kan ni, but ah, àwọn kan, àwọn èèyàn pọ̀ lọ́la yẹn tẹ́pọ̀ lọ́la ká ni wọ́n tó yé wọn tán yányán, ó yé wọn tán. Ẹ má jí ẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ̀sìn tí ó bá tako neighbor rẹ, tí ó tako peace ẹ̀, tí ó domi sálàáfíà, àwọn nǹkan yẹn, inú ẹ̀sìn méjèèjì ló wà. Ẹ jẹ́ ẹ ṣe báyìí náà lọ sílùú òyìnbó, ẹni bọ́ yẹn ṣe, ẹ jẹ́ á jìnnà sí bóyá báwo la ṣe lè ṣe, ẹ jẹ́ bá ṣe lè ṣe. Àwa youth, àwa ọ̀dọ́ ọ̀sìn, wọ́n ti àwọn bàbá wa, wọ́n ti brainwash wọn, wọ́n ti brainwash àwọn bàbá wa pẹ̀lú ẹ̀sìn kankan kankan yìí. Àwa ọ̀dọ́ ọ̀sìn náà tata wá dé sọ yẹ kó àwa náà ká tó wá máa tẹ̀lé that same thing. Kí làwọn fẹ́ sọ fáwọn ọmọ tiwa? Tí bá àti náà ti ń bímọ, àmọ́ sọ fáwọn ọmọ wa, àwọn tó takò làákàbí pé ọmọ mi sórí ẹ Jésù padà bọ̀, yóò wá káwọn èèyàn, Jésù tọ́lọ́run sí Nàìjíríà, Jésù àdéhùn káwọn èèyàn Nàìjíríà, àbí ẹ pé à sórí tó bá ti kírun, iná ló wọ̀ kíní kan kíní. Ṣé gbogbo ohun tí gbogbo táyé pé ọmọ kékeré sí wọ́n máa bèrè question lọ́wọ́ ẹ̀ débi pé ó ní lè rí question yẹn down, ó wà máa fi rọ́ defend irọ́. Ìṣòro serious nìyẹn tí wàá sí ọ̀rọ̀ tí wàá sí àwọn afáfin mọ́ pọ̀ nìyẹn. Tẹ́ bá ti parọ́ kan, tẹ́ni tẹ́ parọ́ yẹn fún bá já, ẹ tún wá rọ irọ́ bíi 15 láti cover arọ́ kan. Tá a já lọ 15, ẹ mọ̀ wá lọ 75. Tá a já lọ 75, ẹ mọ̀ wá lọ bíi 5,000. Irọ́ ti wá pọ̀ lórí wa. Tá a parọ́ kan, tá a ti di jẹ báyìí, ó tún wá lọ bíi mẹ́fà mẹ́fà mi láti fi cover irọ́ mọ́ cover arọ́ ni. So irọ́ yẹn náà, wọ́n ti pàfà náà láti kékeré, wọ́n ti cover arọ́, cover arọ́, cover arọ́. Ó ti wá kóra dídà wọn débi pé àwọn àti padà rí. Ẹ̀yin youth, ẹ̀yin ọ̀dọ́, báwo la ṣe fẹ́ lè liberate ìlú yìí? Kéka mọ̀ ṣe fídíò kan pé ọ̀dọ́ náà ni ó tún wá mọ̀ tako, ni ó tún wá mọ̀ kàńtà wa online. Ìwọ youth táyé pé ó yẹ kó o join mi láti liberate àwọn èèyàn, láti mú ìtẹ̀síwájú bá lu yìí. Mùsùlùmí ṣe tiẹ̀, Kìrìsìtẹ́nì ṣe tiẹ̀. Àwa ìta àwọn rò ní pé táwa bí màá ṣe mú ọ láti inú ẹ̀sìn lè wá síbi, bí màá ṣe mú ọ láti inú ilé wá síbi, kí n mú ọ látọ̀dọ̀ àwọn ọmọ ìyá rẹ, kí n sọ́dọ̀ ta wọn, kí n mú lè látọ̀dọ̀ rẹ, kí n sọ́dọ̀ ta rẹ. Gbogbo wa ń gbé pẹ̀lú inú ilé, inú líle. Èmi nìkan mo wà wájú Ọlọ́run. Mùsùlùmí àmọ́ níbẹ̀ nípa nìkan wà wájú Ọlọ́run láìsí àwa kò sẹ́niyàn kan. Ẹ́ tá bá dúró sórí eléyìí, yá lè tẹ̀síwájú gangan ni tí mò ń sọ fún yín. Tá a dúró síbi ibi tá a wà tá à ń sọ yá lè tẹ̀síwájú. Ẹ̀yin ọ̀dọ́ tá tẹ̀mí tẹ̀ ń gbọ́ message mi, ẹ ronú ọ̀nà lè gbà ràn mí lọ́wọ́ lálẹ́ gbà ràn ìlú yìí lọ́wọ́. Ah ah, ní tí gbogbo wọn sọ ni pé ìran mẹ́ta ètò sí bẹ́ẹ̀ mi ò bá là, ọmọ mi ò là, bẹ́ẹ̀ ò bá là. Ìran bíi 75 ti ń tòsí báyìí. Kì í ṣe pé àwọn wà ká tòsí. Country wa ni, country wa ni. Àwọn èèyàn yẹn ní képe mi láti Amẹ́ríkà, ó ní òtútù lòún wà báyìí báyìí báyìí. Ó ní tó tútù tó mú un nísìn, ó ní tó bá mú wa Nàìjíríà, ó ní gbogbo òkú tán. Ṣé bá àwọn ọmọ wa bá ṣe lọ́n fira wa lọ́sìn nílùú èbó, ṣé ń ta fẹ́ nìyẹn? Kémi náà ọmọ wa pé kémi náà wá kí tèmi náà ṣe dáa, kémi náà sáré lọ lú èbó, kémi náà sáré lọ lú èbó. Ṣé tí wọ́n sáré lọ bí nìkan ọmọ mi náà ní ti sáré lọ lú èbó? Ta ni bàbá túnlẹ̀ bàbá tèmi ṣe?
Ṣé ìlú bàbá tèmi ló ń bàjẹ́ lọ yìí? Ta ló bá wa tún ṣe? Ẹ̀yin ọ̀dọ́, ẹ méjì kórìí tiwa náà tún kú jáde láyé. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ìwọ̀n báyìí tí mo ṣe, mo ti nípa. Tí n bá kú lónìí, message mi ò lè kú. Ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ á tún Nàìjíríà yìí ṣe. Kẹ́sì kẹ́kọ̀ọ́ wá sí social media kí a mọ̀ takò yẹn, takò yẹn, takò yẹn, takò yẹn. Níjọ́ la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ṣé story ẹ wọ́n gbé Jésù lọ sí kíní kan, wọ́n ṣe kíní kan ní ẹ wọ́n bá nàbí ẹ ó wá ń jà, ó wá ń bẹ̀rẹ̀ lóyà àyà. Story tí wọ́n ní wọ́n sọ fún ọmọ tiẹ̀ náà lélẹ́yìí, tó mọ̀ sọ fún ọmọ tiẹ̀ náà lélẹ́yìí. Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀, ah, mo mi ìfẹ́ sọ̀rọ̀ pọ̀. Ìkan tí ẹ̀ ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, wọ́n sọ wípé àwọn Christian àtàwọn Muslim wọ́n ní wọ́n máa lò jab. Nígbà wọn ní wọ́n lò jab, nígbà tán ní kí wọ́n máa lò jab, ó wá ṣẹlẹ̀ pé àwọn ọmọ àwọn Christian náà, àwọn náà wà lọ kó sùtánà sọ́nà ọmọ wọn. Àwọn oníbílẹ̀ wọn lọ kó aṣọ sọ́rọ̀ àwọn ọmọ wọn. Kí lẹ̀ ń kọ́ àwọn ọmọ ẹ̀? Ṣé palẹ̀ lọ́kọ́ lẹ̀ ń kọ́ wọn ni? Ọmọ tẹni kó lọ kẹ́kọ̀ọ́, ẹ wá kọ́ nípa àlè, ẹ lè lọ kó nu sùtánà. Wọn náà wà wọ wájú kónú kíláàsì ìyá, ìwọ náà kónú jáàbù, ìyá, ìwọ náà kónú kìmọ́ọ̀lù. Ẹ ìpáǹlẹ̀ tó wà nù yín, ẹ tún wá ń gbìn sínú àwọn ọmọ kéékèèké yẹn, ẹ tún gbìn sínú àwọn ọmọ kéékèèké yẹn, ẹ ti ń ba ayé àwọn ọmọ yìí jẹ́. Ṣé tí mò ń rí ẹ rí ni? Ẹ jẹ́ ń gbẹ́gi nínú ẹ̀bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni pé gbogbo ẹ̀sìn tó bá ti ṣe, tó ń ṣe lọ́wọ́ báyìí, ètò àti tako common sense níbẹ̀. Message tí mo gbọ́ nìyẹn. Ètò àti tako common sense níbẹ̀, ìjọkù mẹ́ kì í sọ̀dọ̀ náà ló ti wá. But torí first point tí wọ́n kọ́ sọ pé àti wà madly in love pẹ̀lú ẹ̀ náà lófin nínú tó ta common sense bẹ́ẹ̀. But tó wá ti kàn like ẹ̀sìn yẹn ṣe for entertainment purpose ẹ̀, so torí pé ó ti wà mad in love nínú ẹ̀ lóòfin lérí pé àwọn kan ta common sense. A learning person kó mọ sọ pé ìwé lásán ò ní ijó. Ẹ̀yin bí a learning person kó wá sọ fún mi pé tá a bá ti dé inú sàárè, nàkírì olójú 24, nàkárì olójú 1075, wọ́n wà jókòó, wọ́n wà mọ́ fi Arabic bèrè question lọ́wọ́ ẹ̀. A learned person pẹ̀lú ògbó mọ̀tẹ́ni, a learned person kó sọ pé wọ́n fi Arabic bèrè question lọ́wọ́ Christian, wọ́n fi Arabic bèrè question lọ́wọ́ Yorùbá. Ṣé Arabic lọ́lọ́run ni? Ah, mi fẹ́ sọ̀rọ̀ pé ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run ṣe dáadáa fún wa.